Olómi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan ṣáàlàdá mi. Lọ́lá Olúwa, kò sóhun tí ó yà wá. Mo fẹ́ bá ẹ dalẹ̀, mo fẹ́ bá ẹ darúgbó, ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé mi. Olómi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan ṣáàlàdá mi.
Babe, phone ẹ ring. Babe, phone ẹ ring sẹ́. Ọjọ́ pé Ṣaléwá kan ń pè é.
Lọ́lá Olúwa, kò sóhun tó yà wá.
Mo róhun tó dùn, mo rẹ́ni kejì mi. Jìnnìjìnnì ló ṣe mí, butterfly in my belly.
Oh yeah.
Kò rí kan sùn, ẹ má bá wí o, ọ̀rọ̀ ìfẹ́ láyé
bí àdánwò ni olómi.
Ṣaléwá ń pè sẹ́ ẹ̀, gbé kọ̀lẹ̀ náà.
I can't pick it.
You can't pick it kí ni? Ṣaléwá ń pè ọ̀dẹ̀ ní you can't pick it.
Kò kí n ṣe kọ́ tí mo lè gbé náà. Ṣaléwá kò kí n ṣe babe.
Kí ni babe? Ṣaléwá ń pè ọ̀dẹ̀ ní kò sí kọ́ tó lè gbé. Ó dà jẹ́ bẹ́ẹ̀ gbé.
Má gbé.
Kí má bí kí ni? Tó bá súnmọ́ mi. Ẹ́ẹ̀, o ti ń yọ àlè. Susan.
Stop it now.
Stop, stop, kí ni?
Mo ní kó stop. Stop.
Fóònù mọ́lẹ̀ ò ṣí èrè. Yé dàrú. Ṣé bójú fóònù gbogbo ẹ̀ fóònù gbé wọlé? Ṣé àwẹ̀rẹ̀ ni? Ta ló lú ẹ̀? Aṣọ gbé mi mọ́ra ni. Ah! Ó gbé mi mọ́ra, ó pẹ́. Ó pọ̀. Ṣí èrè, ṣí èrè, ṣí èrè. Wọ́n àti ta ni?
Kọrin pé mo fẹ́ bá ẹ darúgbó. Ṣé wàá tó máa bá
Ayé ìjọba bàjẹ́. Ayé máa bàjẹ́. Ayé máa bàjẹ́. Tó fẹ́ gbọ́.
Ayé tiẹ̀ náà lè máa bàjẹ́ ni.
Mo ní máa
Kò ní dáa fún ayé máa bàjẹ́ ni. Olórí burúkú. Ayé máa bàjẹ́ pẹ̀lú kò tó ṣe. Ayé ò ní bàjẹ́ ní mo fẹ́ jẹ́.
Join this weekend on Premium TV.
Adekaz